The Lord. Praise the living Jesus.
Hallelujah.
Let us pray. Father, in Jesus' name.
Amen.
Father of light, we appreciate your glory, your honor, and your protection over our life. Be thou glorified in Jesus' name.
Amen.
Today's Sunday school, be with us in Jesus' name.
Amen.
Jehovah Rabbi, teach us what we need to know and give us the grace to grow in the world in Jesus' name.
Amen.
In Jesus' mighty name, I've prayed.
Amen.
Praise the Lord.
Hallelujah.
I want to appreciate God Almighty for the Sunday school of today's service. This is a recorded program for the Sunday service, 10th of May 2020. We are proceeding in our Sunday school classes, and the topic for today is lesson 5 that says Laws of Seed Time and Harvest. Laws of Seed Time and Harvest. We have two of our texts. The first text is taken from the book of Luke chapter 10, verse 1 to 3, and the other text taken from the book of Mark chapter 4, verse 26 to 29. I read from that book of Mark chapter 4, verse 26. And he said, "So is the kingdom of God, as if a man should cast seed into the ground, and should sleep and rise night and day, and the seed should spring and grow up, he knoweth not how. For the earth bringeth forth fruit of herself, first the blade, then the ear, after that the full corn in the ear. But when the fruit is brought forth, immediately he planted in the sickle, because the harvest is come." Praise the Lord.
Hallelujah.
The memory verse for today's Sunday school is taken from the book of Ecclesiastes chapter 3, verse 1 to 2. To everything there is a season, a time for every purpose under the heaven, a time to be born and a time to die, a time to plant and a time to harvest. Praise the Lord.
Hallelujah.
So we are considering the laws of seed time and harvest. Our Sunday school theme for this 2026, harvest. And we considered a lot of things about preparing the ground for harvest, what we need to do, the Lord God of harvest, the Jehovah Rapha, and the provider of the climate. Today we are going to the laws of seed and seed time. The seed time and harvest time are both connected by laws and principles of time, as seen in the field of agriculture. There are laws guiding what to plant, when to plant, where to plant, how to plant, why the planting, and for whom we are planting. Praise the Lord. All these principles and laws will go a long way to determine both the quality and the quantity of the harvest the planter will get. Praise the Lord.
Hallelujah.
When we are considering harvest in the spiritual realm, the quality of the seed will determine the quantity and the quality of the harvest. And mind you, we taught us in the third lesson, the lesson 3, that when we plant, there are lots of cultural activities we need to do. We need to prepare the land so that the seed will fall on the good soil, as exemplified by Jesus in the parable of sower. We need to water the land, water the crop. We need to remove weed. We need to give it a conducive environment. Now we are being taught in this lesson that one of the principles of sowing and harvest is that the quality will determine the harvest. The quality of the seed will determine the quantity and the quality of the harvest. In the light of all this, it becomes pertinent to note that as far as main assignment of the end time is concerned, the harvest we are all going through, the soul winning, we Christians must understand the urgency we need to apply our works in the vineyard, that is the word, so as to prepare our environment, to prepare our gardener for what? For the harvest, which is the rapture. Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
And one of the principles, the salvation work of Christ was the greatest seed sown unto the world of the mankind. The salvation work of Christ is one of the greatest seed sown into the world of mankind. And What is principle? Principle is a rule, a rule of law of nature, based on the idea, the concept, the law, the nature of the environment where those principles will be applied. Praise the Lord. As indicated in the book of Genesis chapter 20, chapter 8, verse 22, God's Noahic covenant is that seed time and harvest time, they will not cease. It's a continual process. It's a principle that will continue till the end of the world. Till the last harvest, we continue to sow. And if we link that principle to that memory verse, the book of Ecclesiastes chapter 3, that in everything there is a season. Season to plant, season to water, season to nurture, and season to harvest. And when we are harvesting, then after harvesting, there is season to separate the harvest. Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
So we need to know that we as Christians, we are God's harvest. And whatever we are going to do in the kingdom business is a seed. And when the seed germinates, we have to monitor it so that it will not be ripped off of the growth that is inside those seeds. Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
So the book of Matthew, the book of Luke chapter 10, verse 1, 2, 3, equally says something about harvest. What God expects from you and I. Luke chapter 10, verse 1 to 3. After these things, the Lord appointed other 70 also and sent them two and two before his face into every city and places whither himself will come. Therefore, he said unto them, the harvest is truly great. The harvest truly is great, but the laborers are few. Pray ye therefore the Lord of the harvest that he will send forth laborers into his harvest. Go your way. Behold, I sent you forth as lambs and wolves. Praise the Lord. So to further understand this lesson, we are going to divide the lesson into sub-topics that says the subtopic 1, laws of seed time, that is the laws of sowing. Then subtopic 2 says the harvest before harvest. So we continue with subtopic 1 that says the laws of sowing. As stated in the introductory part, laws of seed time will go a long way in the quality and the quantity. Therefore, to harvest souls for Christ in this type, in this right field, that is the unsaved world, our environment, we are sent to go and harvest seeds for God. To harvest for God, we must first understand that the seed we are sowing before knowing the law to apply. If you don't know the side, if you are holding maize and you want to sow maize, you go and throw waste in the water, that means you have destroyed the seed. So you need to understand the content of the seed, the environment the seed will thrive, and how to monitor the seed. Praise the Lord.
Hallelujah.
So that is why Christ Jesus said in that Luke chapter 10 that he's sending you and I as wolves into what? Into the field that is ripened to be harvested. Praise the Lord.
Hallelujah.
So we need to understand the nature of the seed and the type of the seed. This is one of the seeds that can be sown. One of the seeds that can be sown is that we need to understand it. Some of the seeds include the seed of evangelism, when we need to evangelize. The seed of evangelism, the personal evangelism, spiritual evangelism, hospitality evangelism. You cannot say somebody is angry and you say, "God bless you, go." No, give him food, give him shelter, give him the necessities. You are evangelizing for Christ. Hospital evangelism, prison evangelism, evangelism to the less privileged, social media evangelism. A lot of us spend a lot of time on our social media doing nothing. But you can create your platform and evangelize with the social media. Print evangelism and so and so. Then the seed of time, your time, the time you spent for God's work, the time you denote to see that God's work prosper within your local church is a seed. Then the seed of giving. The Lord will have his way in our lives in Jesus' name.
Amen.
Today, before we go, because of our brethren who are our mothers and fathers, ohun tí à ń wò ní èní ni ẹ̀kọ́ ìkarùn-ún tó sọ nípa òfin àti àgbékalẹ̀ irúgbìn àti ìkórè, the laws of seed time and harvest, òfin Èyí tó rọ̀ mọ́ irúgbìn tí à ń gbìn. A sọ fún wa pé àwọn àlàkalẹ̀ wà tí Ọlọ́run ti gbé kalẹ̀ pé nínú ìwé Oníwàásù orí 3 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 2 sọ fún wa pé fún onírúurú ohun gbogbo ni àkókò wà fún. Àkókò lábẹ́ ọ̀run yìí ni àkókò wà fún. Àkókò tí a ń bí ni, àkókò tí a ń kú, àkókò tí a ń gbin irúgbìn àti àkókò tí a ń kórè. Nígbà tá a bá dẹ̀ fẹ́ gbin irúgbìn, a ní láti wà pé àwọn òfin kan àti àlàkalẹ̀ kan wà fún àwọn irúgbìn wa tó máa jẹ́ ká mọ̀ yìí pé kí la tiẹ̀ fẹ́ gbìn gan-an, nígbà wo la fẹ́ gbin irúgbìn, níbo la fẹ́ gbìn sí, báwo la ṣe ń gbin irúgbìn yìí, kí lè èrèdí irúgbìn tí à ń gbìn, àti ta ló fẹ́ wá kórè irúgbìn tí à ń gbìn yìí. Praise the Lord. Tí àwọn àlàkalẹ̀ yìí àti àwọn òfin yìí tán bá ti ń tọ́ ẹsẹ̀ wa, tán ti ń jẹ́ ìlànà wa, á lè jẹ́ ká yé wa ń tà ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì lẹ́ni ni tó ń ṣe òye wọn, and Bíbélì sọ fún wọn pé nítorí pé wọn kò ní ìmọ̀ Ọlọ́run nínú wọn, Ọlọ́run fi wọ́n sílẹ̀ fún ìyè ríra láti máa ṣe ohun tí kò tọ̀nà. Ṣùgbọ́n nítorí pé àwa ti ní ìyè Ọlọ́run nínú wa, tí ìyè rẹ̀ dẹ̀ wà nínú irúgbìn wa, a ò ní wọnú ìyè ríra lọ. Praise the Lord.
Hallelujah.
Ọlọ́run wa sọ fún wa pé nígbà tí ayé yìí àti ayé yóò máa wà, nínú ìwé Genesis orí 8 ẹsẹ̀ 22, pé àkókò irúgbìn àtẹ́kọ̀ àkókò ìkórè kò ní dẹ́kun lórí ilẹ̀ alààyè títí Jésù á fi dé. A ó máa fúrúgbìn ni, a ó sì máa kórè. Ìran kan yóò máa lọ, ìran kan yóò máa padà títí tí àkókò irúgbìn yóò fi dé. Praise the Lord. Ìwé Gálátíà orí 6 ẹsẹ̀ 7 sọ fún wa pé ká má tàn yín jẹ ará, kí Ọlọ́run, a kò lè gan Ọlọ́run, nítorí ohunkóhun tí èèyàn bá ti fúrúgbìn báyìí, òní yóò ká. O ò lè gbin ilá ká lọ ká àlùbọ́sà ńbẹ̀. A lè gbin ẹ̀fọ́ ká lọ ká ata níbẹ̀. Ohun tá a bá ti gbìn nínú iṣẹ́ Olúwa, ohun tá a bá ti gbìn nínú iṣẹ́ tara, ohun tá a bá ti gbìn gẹ́gẹ́ bí ìlànà àti ìfẹ́ Ọlọ́run, òun ni irúgbìn wà fún. Praise the Lord. Ẹsẹ̀ 8 nínú ìwé Gàlátíà orí 6 sọ fún wa pé nítorí whatsoever a man soweth, who that soweth into flesh, yóò ká ti ara. Ẹni tó bá sì ti gbìn sí ti àìdíbàjẹ́ ti ẹ̀mí, yóò ká ti àìdíbàjẹ́ ti ẹ̀mí. Àwa wo abala A nínú ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi wa ti ọ̀sẹ̀ yìí tó sọ fún wa pé òfin àti àlàkalẹ̀ ti irúgbìn. Wọ́n sọ fún wa pé àwọn tí a bá ti ń gbìn yóò sọ bí irúgbìn wa yóò ṣe pọ̀ sí. Tí ẹni tó gbin irúgbìn tó níyè nínú, tó sì bójútó dáadáa, irú ẹni bẹ́ẹ̀ ti mọ̀ pé òun yóò kórè tó pọ̀ ní òpin ìrìn àjò. Ṣùgbọ́n ẹni tí irúgbìn rẹ̀ kò ní iyè nínú, tí ò sì tún bójútó, tí ò roko mọ́, tó fi sílẹ̀, tí ò ṣe ọgbà yíká, irú ẹni bẹ́ẹ̀ ti mọ̀ pé lópin ọdún kò sí ohun tóun fẹ́ fi irúgbìn. Ará mi nínú Olúwa, kí là ń gbìn? À ń gbin ìrìn àjò wa nínú ìrìn àjò ti Kìrìsìtẹ́nì gẹ́gẹ́ bí irúgbìn. Irúgbìn àkọ́kọ́ ni irúgbìn ti ìjèrè ọkàn. Ìyẹn ni Ọlọ́run sọ fún wa pé nínú John Matthew chapter 28 yẹn, 18 to 20, pé ẹ lọ sí gbogbo ayé, kí ẹ sì wàásù ọ̀rọ̀ Ọlọ́run, kí ẹ sì máa baptisi lórúkọ Baba. Ẹnikẹ́ni tó bá ti gba Ọlọ́run gbọ́ yóò là. Irúgbìn ìjèrè ọkàn, níbo la bá dé? Ọlọ́run pè èmi àti ẹ̀yin ká tún jáde fún irúgbìn yìí. Bí a tilẹ̀ wà ní ìsémọ́ ilé, fóònù rẹ lè ṣe irúgbìn ìjèrè ọkàn. O lè pe ará, o lè pe ẹbí. Data tí a fi ń wo fíìmù lórí Facebook yẹn can be translated into what? Into evangelism. Ìyẹn jẹ́ bẹ́ẹ̀. Irúgbìn kejì tí a tún gbìn ni pé irúgbìn ìjèrè ọkàn ojúlé dé ojúlé, ẹni sí ẹni, èyí tí a ń pè ní personal evangelism. Irúgbìn ìjèrè ọkàn, ká lọ sí hospital, àwọn tí àárẹ̀ mú, àwọn tí ebi ń pa, ká gbàdúrà fún wọn, ká pèsè fún àìní wọn. Irúgbìn tó tún tẹ̀lé ní irúgbìn tí ọgbà ẹ̀wọ̀n, prison evangelism, pé ká gbin irúgbìn fún àwọn tó wà nínú ìdè, ká sọ̀rọ̀ Ọlọ́run fún wọn. Ó ní ẹ sọ̀rọ̀ ìtùnú fún Síónì, ẹ sọ fún wọn pé ogun jíjà wọn ti tán. Ká sọ̀rọ̀ ìtùnú fún wọn, ká fún wọn ní ohun èlò àti ohun ìní. Irúgbìn tó tún tẹ̀lé ní irúgbìn fún àwọn ilé àwọn ọmọ aláìnílàá àti ilé àwọn tó jẹ́ pé wọ́n wà ní abẹ́ oore ọ̀fẹ́ tí kò pọ̀ fún wọn, èyí tí a ń pè ní privilege, less privileged homes. Let's go there and sow. God is expecting these seeds so that irúgbìn wa lè gbó. Irúgbìn lórí social media, ẹ̀rọ ayélujára, ká máa ṣe ìtànkálẹ̀ ìrere lórí àwọn ẹ̀rọ ayélujára. Eléyìí yóò tún fa ọ̀pọ̀lọpọ̀ wá sí ọ̀dọ̀ Ọlọ́run. Mo gbàdúrà yìí pé irúgbìn èmi àti ẹ̀yin yóò jẹ́ èyí tó ní ìyè nínú. A ó rí ògo Ọlọ́run ní gbogbo ọ̀nà, ayé wa yóò wu Ọlọ́run. Nínú ẹ̀kọ́ ọjọ́ ìsinmi, ẹ jẹ́ ká tún wò nínú ìdílé wa àwọn irúgbìn tó yẹ tí a ò tiẹ̀ mẹ́nubà níbí, ṣùgbọ́n tó tọ́ láti gbìn kí Olúwa Ọlọ́run ìkórè ó lè kórè sínú àbá rẹ̀. Bẹ́ẹ̀ ni yóò sì rí ní orúkọ Jésù. Nígbà tí ìkórè tí ó bá pọ́n, Tí a ó kórè gbogbo ayé, èmi àtẹ̀yin a ó yẹ fún ìgbàsókè. Ohunkóhun ò ní já wa bọ́. Jésù Olúwa wa.
Amen. Ọlọ́run tó mú Ísírẹ́lì la ogun já, tí ó sì gbà wọ́n kúrò ní oko ẹrú, tí ó rọ̀ gbogbo tẹ́ sílẹ̀ látọ̀run, ó ní mo gbàdúrà sí i. Ọ̀kan náà lónìí, ọ̀kan náà lónìí, àkókò tó sí Ísírẹ́lì la ogun já, ọmọ rẹ̀ ni ó jẹ́, torí ọ̀rọ̀ rẹ̀ sọ pé ọ̀kan náà ni Ọlọ́run ìyanu lónìí. Ọlọ́run tó bá dálé lọ́wọ́ kìnìún, tó sì yọ àwọn mẹ́ta nú iná lérú, ẹni tí àwọn ìràwọ̀ gbà tirẹ̀ gbọ́, ó ní mo gbàdúrà sí i. Ọ̀kan náà lónìí, ọ̀kan náà lónìí, àkókò tó sí Ísírẹ́lì la ogun já, ọmọ rẹ̀ ni ó jẹ́, torí ọ̀rọ̀ rẹ̀ sọ pé ọ̀kan náà ni Ọlọ́run ìyanu lónìí. Ọlọ́run tó fọ̀rọ̀ rẹ̀ dá fẹ́fẹ́ dúró, tó sì sọ bànújẹ́ onídàáyọ̀ bọ́lá, ẹni tí ó yí òkúta bòjì kúrò, ó ní mo gbàdúrà sí i. Ọ̀kan náà lónìí, ọ̀kan náà lónìí, àkókò tó sí Ísírẹ́lì la ogun já, ọmọ rẹ̀ ni ó jẹ́, torí ọ̀rọ̀ rẹ̀ sọ pé ọ̀kan náà ni Ọlọ́run ìyanu lónìí. Ọlọ́run tó wọ ìtọ́nà ìgbẹ́ láṣọ, ẹni tó mú omi sàn ní ọgbẹ́ ilẹ̀, tí ó wẹ ẹlẹ́ṣẹ̀ mọ́ nínú èérí rẹ̀, ó ní mo gbàdúrà sí i. Ọ̀kan náà lónìí, ọ̀kan náà lónìí, àkókò tó sí Ísírẹ́lì la ogun já, ọmọ rẹ̀ ni ó jẹ́, torí ọ̀rọ̀ rẹ̀ sọ pé ọ̀kan náà ni Ọlọ́run ìyanu lónìí.
Let us pray.
Bàbá wa, lórúkọ Jésù Kristi.
Our Father, in the name of Jesus Christ, we exalt your holy name that is greater than all names.
Gbé orúkọ mímọ́ rẹ ga. Tó ga ju gbogbo orúkọ lọ. Ọ̀rọ̀ rẹ ni a sì yìn lógo.
Your word we exalt in glory because your word is established in heaven, and by the reason of your word, you created all things.
Torí pé ọ̀rọ̀ rẹ kalẹ̀ lé ọ̀run. Nípa ọ̀rọ̀ rẹ lẹ dá ohun gbogbo. Bàbá, a ti tún ṣetán láti gbọ́ ọ̀rọ̀ rẹ.
Father, here are we ready to eat your manna.
Ẹ sọ ọ́ jáde pẹ̀lú àṣẹ fún wa.
Speak your word authoritatively.
Ẹ jẹ́ kó bá ayé wa pàdé.
Let it create an encounter with our lives and make our life receive power and let us be strengthened to overcome, to excel,
Kó mú ayé wa gba agbára. Ká sì mókun. Láti borí. Láti lékè.
Láti ṣàkóso.
To have dominion.
Olúwa ọ̀run ayé.
The Lord God of heaven and earth, give and reveal your power in our lives and by us.
Ẹ fi agbára yín hàn nínú ayé wa àti nípasẹ̀ wa. A dúpẹ́ pé ẹ ti Orúkọ Jésù Olúwa
Thank you, Jesus, for answering us. In Jesus' name we have prayed. Amen.
Ìbùkún ni fún orúkọ Ọlọ́run wa tó tún fún wa lóore ọ̀fẹ́ àǹfààní
Blessed be the name of the Lord who has given us a rare privilege again to come to your viewing pleasure.
láti tún wá sí ojú ìwòran yín. A sì ń kí wa pé a kú àkókò ní orílẹ̀-èdè Nàìjíríà
And I'm greeting us as we are passing through this period of COVID-19.
àti ní gbogbo orílẹ̀-èdè àgbáyé.
And of course, throughout the whole world.
Ó dájú gbangba pé ẹ̀jẹ̀ Jésù yóò túbọ̀ máa ṣàn lórí gbogbo àwọn ọmọ Ọlọ́run.
It is sure that the blood of Jesus will continue to radiate over all children of God.
Olúwa yóò sì mú àkókò yìí kọjá lọ.
And the Lord will make this time pass away.
Ǹjẹ́ o mọ̀ pé ìwọ tó ń gbọ́ mi yìí tó sì ń wò mí?
Are you aware that you that is listening to me and hearing me,
Èmi àti ẹ̀yin àti gbogbo ilé wa àti gbogbo ọmọ Ọlọ́run,
you and I and our homes and all children of God,
gbogbo àwọn àyànfẹ́ jákèjádò orílẹ̀-èdè àgbáyé,
all the beloved of God throughout the universe?
Àwa la jọ ròyìn lẹ́yìn kòró.
Amen. We are going to celebrate after this COVID-19.
Nítorí ẹni máa ròyìn ogun
Because he will give the tale of the battle, will not die at the battlefield.
kì í kú sógun. À ń kà nínú ọ̀rọ̀ Ọlọ́run.
We are reading from the scriptures, the book of Genesis, chapter 27.
Nínú Genesis orí 27. Orí 27.
Chapter 27.
Ò ń kà láti ẹsẹ̀ 38.
I'm reading from verse 38.
Ẹsẹ̀ 38.
Verse 38.
Òun sì dánu dúró lẹ́sẹ̀ 40
And I will stop when we get to verse 40.
Ísọ̀ sì wí fún bàbá rẹ̀ pé, "Ire kan ṣoṣo ni ìwọ ní, bàbá mi?
And Esau said unto his father, Hast thou but one blessing, my father?
Súre fún mi.
Bless me, even me also, O my father.
Àní fún èmi pẹ̀lú, bàbá mi." Ísọ̀ sì gbé ohùn rẹ̀ sókè.
And Esau lifted up his voice and wept.
Ó sì sọkún. Ísákì bàbá rẹ̀ sì dáhùn.
And Isaac his father answered and said unto him, Behold, thy dwelling shall be the fatness of the earth and of the dew of heaven from above.
Ó sì wí fún un pé, ibùjókòó rẹ̀ yóò jẹ́ ọ̀rá ilẹ̀ àti ibi ìrì ọ̀run láti òkè wá. Ẹsẹ̀ 40.
Verse 40.
Nípa idà rẹ̀ ìwọ ó máa gbé, ìwọ ó sì máa sin arákùnrin rẹ.
And by thy sword shalt thou live, and thou shalt serve thy brother.
Yóò sì ṣe nígbà tí ìwọ bá di alágbára tán,
And it shall come to pass when thou shalt have dominion, that thou shalt break his yoke from off your neck.
ó já àjàgà rẹ kúrò ní ọrùn rẹ. Olùfẹ́, à ń tẹ̀síwájú sí nínú ọ̀rọ̀ tí Olúwa bá wa sọ ní ọ̀sẹ̀ tó kọjá.
Beloved, we are progressing as a continuity of what the Lord spoke with us last week.
Ọlọ́run wa ò tí ì mẹ́nu kúrò.
Our God is yet to be through with that topic
Ó sì ń wí fún mi pé kí n kígbe,
and is commanding me to cry out and to announce throughout the nations of the world.
kí n sì kéde jákèjádò gbogbo orílẹ̀-èdè àgbáyé. Nípa kíni?
By what?
Nípa agbára rẹ̀
By his supernatural power.
Ti ẹ̀dá lọ.
His supernatural power.
Ní ọ̀pọ̀ ọmọ Ọlọ́run ò ní agbára wọn Ọlọ́run.
Many children of God today lack the supernatural power of God.
Wọ́n ń jẹ ìyà, wọ́n sì ń wà lábẹ́ àkóso ìpọ́njú ipa agbára òkùnkùn.
Oh, they are suffering and they are under the captivity of powers of darkness.
Nínú èyí tí inú wọn ò sì dùn sí.
This is not bringing joy to the Lord.
Kì í sì ṣe pé òun ò ti ṣètò agbára fún wa.
And it is not that God has failed to give us power. No, He has not failed.
Mo ti sọ ní ìjẹ́jọ́.
We said it last week.
Àwa ń gbé kókó yìí yẹ̀wò.
We are examining the part two of that by examining this topic as a part two of what we started last week.
Nínú ìtẹ̀síwájú nǹkan ńlá. Kí sì lóhun kókó tí à ń gbé yẹ̀wò?
And what is the topic God is giving us?
Òun náà ni ọ̀rọ̀ tí ó tẹnu bàbá Ísáàkì jáde sí ọmọ rẹ̀ Ísáù.
Was the utterance that came out of Father Isaac to his son Esau
Nínú ìbá ire tó kù tó ń sùn.
in the remnant of the blessings that he was pronouncing on his son.
Ní ìgbà tí ìwọ bá di alágbára tán, ìwọ ó já àjàgà tó wà lọ́rùn rẹ.
When you become powerful, you will break loose the yoke that is upon your neck.
Gbogbo ọmọ Ọlọ́run, ẹ gbọ́ mi o.
Every child of God, listen to my voice.
Ẹ gbọ́ èdè yìí dáadáa o.
Listen to this voice in my mouth.
Ní ìgbà tó o bá di alágbára tán,
When you become powerful,
o lè já àjàgà tó wà lọ́rùn rẹ.
that is when you shall be able to break loose from the yoke upon your neck.
Ọ̀rọ̀ yìí, èdè yìí, ó ní nǹkan mẹ́ta nínú.
This statement has three things embedded in it.
Èkíní, condition ni.
Number one, it is a condition.
Bó o bá lè da lágbára,
The clause is if you can have power of dominion,
wàá lè mú àjàgà kúrò lọ́rùn.
then you will be able to take away the yoke from your neck.
Bó o bá dẹ̀ wá da lágbára o, ó máa gbé àjàgà rẹ rìn ní gbogbo ọjọ́ ayé rẹ.
Peradventure, you don't have power. Then you will continue to raise and live the rest of your life with yoke upon your neck.
Ohun èkejì tó wà nínú ọ̀rọ̀ àti èdè yìí,
Number two thing, which is in the statement that Isaac made here, is what is the meaning of yoke?
òun náà ni kí ni àjàgà yìí gangan?
Ohun ìkẹta.
Number three,
Òun náà ni kí bí a ó ti di alágbára náà.
How shall we become powerful?
Tàbí agbára náà tí a ó di alágbára náà.
The power of dominion that God is talking about.
Tí a ó di alágbára náà.
That we will become powerful in.
Kíyèsí o.
Take note of this.
Ǹjẹ́ o mọ̀ pé gbogbo ìgbé ayé ènìyàn láyé
Are you aware? Every life a man lives on earth
ṣe ló dúró lórí nǹkan kan tàbí nǹkan mìíràn?
stands on a thing or another.
Bó o bá ṣe nǹkan báyìí, ohun kan báyìí á wà fún ọ.
If you do this, this will be the result.
Bó o bá jẹ́ nǹkan báyìí, ohun kan báyìí á jáde fún ọ.
If you become this, this is what will come out for you.
Ah, bẹ́ẹ̀ gan lọ ní gbogbo nǹkan ayé rí.
And so is how the things of the world is arranged.
Bó o bá lóun fayé ẹ fún Jésù Olúwa,
If you say you give your life to the Lord Jesus, then there is automatic power of sonship in you.
agbára ìsọdọmọ ti wà nínú rẹ nìyẹn. Mo sọ fún wa ní ìjẹ́jọ́.
I told you last week,
Mo rí nípa pé a fayé wa fún Jésù Olúwa.
by we giving our life to the Lord Jesus, by confessing Him as our Lord and Savior, receiving Him into our lives, then we become sons and daughters.
A jẹ́wọ́ rẹ̀ lólúwa àtolùgbàlà. A gbà á sínú ayé wa. A ti di ọmọ nìyẹn. Jòhánù orí ìkíní sì sọ fún wa.
John chapter 1 confirms this to us.
Ẹsẹ̀ ìkejìlá.
Verse 12.
Jòhánù orí ìkíní.
John chapter 1, verse 12.
Ẹsẹ̀ ìkejìlá. Ó ní iye àwọn tó gbà á lólúwa àtolùgbàlà, agbára fún di ọmọ Ọlọ́run.
As many that receive Him as Lord and Savior, He has given them power to become sons and daughters of God.
O ti gba Jésù lólúwa àtolùgbàlà.
Now that you have accepted Jesus as your Lord and Savior, then you have received the power of sonship.
Ẹ̀jẹ̀ iyebíye ìràpadà ti sọ ọ́.
The precious blood of redemption has made you to become children.
Ǹjẹ́ o wá mọ̀ pé kò tán síbẹ̀?
Then are you aware? That is not the end.
Ísáù ọmọ Ísákì ni.
Esau was the son of Isaac.
Májẹ̀mú Ọlọ́run wà lórí Ísákì.
Isaac was a carrier of the covenant of God.
Ó sì ń wá sí ìmúṣẹ.
And he was bringing this to fulfillment.
Títí di ọjọ́ ogbó rẹ̀ yẹn.
Until even till the time of his old age.
Ṣé o gbàgbé bàbá rẹ̀, bàbá Abrahamu?
Hope you did not forget his father Abraham.
Àpẹẹrẹ ìgbàgbọ́.
Oh, the epitome of faith.
Látòrí bàbá Abrahamu.
Right from Abraham, the covenant flowed to Isaac.
Májẹ̀mú ti wá sórí Ísákì. Ó sì ń wá sí ìmúṣẹ.
And it was coming to fulfillment.
Ṣé o gbàgbé Jákọ́bù?
Hope you did not forget Jacob.
Ṣé o sì gbàgbé Ísọ̀?
You don't forget Esau likewise.
Ǹjẹ́ àmọ́ bó ti jẹ́ ọmọ àkọ́bí Ísákì tó
Despite the fact that Esau was the firstborn of Isaac,
Ìyẹn ò sọ pé ó ti ní agbára tó fi lè gba májẹ̀mú ilé bàbá rẹ̀.
that did not automatically say he had the power to receive the covenant of his father's house.
Ó mà ṣe o.
What a pity.
Torí pé ọjọ́ kan ti wáyé nínú ayé rẹ̀
Because there was a particular day in his life where and when he lost something precious in destiny.
tó ti sọ nǹkan tí ò yẹ kó sọ. Mà pé ayé yìí, bí mo ti ń sọ fún wa, gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ọ̀rọ̀ náà
Know for sure. This world, as I am saying, according to the teaching we are doing now,
ó dúró lórí àwọn condition.
is based on conditions.
Bí ẹnikẹ́ni bá fẹ́ ní ìmọ̀, wàá kẹ́kọ̀ọ́ nípa ẹ̀.
If you want to have knowledge, you have to learn about it.
O ò lè gbàdúrà gbàwẹ̀ nímọ̀.
Your prayer and fasting cannot bring knowledge upon your life.
Kó o jókòó sí yàtà tàbí inú church tàbí orí òkè kan.
Or you sit in the corner of your house, or you remain permanent in the church, or you go to a particular mountain.
O ò lè nímọ̀.
That will not guarantee you knowledge.
Èèyàn máa ń farabalẹ̀.
You patiently,
Wàá rẹra ẹ sílẹ̀.
You submit yourself, You seek knowledge.
Wàá wá ẹ̀kọ́. Wàá lè jẹ́ ká kọ́ ọ.
Then you will subject yourself to teaching.
Ẹ̀kọ́ ń gbogbo.
Teaching of all things.
Ó jẹ́ ẹ̀kọ́ ìdílé gan pàápàá.
Even if it is about the home, if it is the formal education that we send our children to, everything has its own rudiment of teaching.
Bó jẹ́ ẹ̀kọ́ education Ohun gbogbo ló ní ẹ̀kọ́ tirẹ̀. Agbára sì ń bẹ nínú ẹ̀kọ́.
And there is power in teaching.
Oh, agbára ń bẹ nínú ẹ̀kọ́.
There is power in teaching
Láti sọ ní donímọ̀.
to make you become knowledgeable, to make you very important,
Láti sọ ní yẹn di pàtàkì. Oh, láti sọ yẹn di ẹni tí ó ń gun àkàsọ̀ síbi gíga.
to make you qualify to climb upon the ladders of greatness.
Kí ló ti wá ṣe báyìí?
So what have you done now as a Christian that is called Little Christ?
Bí Kìrìsìtẹ́nì tí a pè ní Kristi kékeré? Lá ìmọ̀ wo ló ti nínú Jésù
What knowledge have you accrued in Jesus that can make you become wise, a knowledgeable child of God?
tó lè sọ ọ́ di ọlọ́gbọ́n, olóye nínú Ọlọ́run? Olúwa wa Jésù wípé ẹnikẹ́ni bá fẹ́ mọ̀ nípa Ọlọ́run náà, yóò kọ́ ẹ̀kọ́ nípa Ọlọ́run náà.
Our Lord Jesus said, anybody wants to know about this God, he must learn about him.
Bó o bá ti kẹ́kọ̀ọ́ nípa Ọlọ́run,
If you refuse to learn about God, you refuse to learn about this world we live in,
tó o kẹ́kọ̀ọ́ nípa ìgbé ayé yìí, kí òye ohun ayé yìí àti ti Ọlọ́run yé ọ,
if you refuse to allow the knowledge of God and the world we live in to come upon your life,
Ayé irú ẹni bẹ́ẹ̀ kò ní lè já àjàgà tó yẹ kó wà
such person's life will not be able to break the yoke upon his neck.
Ayé yìí dúró lórí nǹkan.
So this life is based on principles.
Bó o bá ṣe tọ̀hún yẹn, òun báyìí lájà.
If you do this, this will be the result.
Bó o bá sì ṣe tọ̀hún
If you fail to do this, then this will be the consequence.
Tọ́lọ́run fi parí pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ wòlíì Mósè.
And that's how God concluded the ministry of Moses.
Sọ fún Ísírẹ́lì.
Tell Israel.
Ní Deuteronomy 28.
Deuteronomy 28, it shall come to pass if you patiently listen to the voice of God.
Yóò sì ṣe bí ìwọ bá fara gbọ́ Olúwa Ọlọ́run rẹ. Ó bẹ̀rẹ̀ sí sọ àwọn ìbùkún tó wà máa bá wọn.
He began to tell them the blessings that will be activated when they do these things.
Tí ó sì máa jẹ́ tiwọn. Deuteronomy yìí kan náà.
In that same Deuteronomy, then they conclude the eulogy of Moses.
Ọ̀rọ̀ ìkẹyìn Mósè. Mo ti fi ikú àti ìyè síwájú
He said, "I have put before you life and death.
Ẹ̀gún rèé, ire rèé o.
This is curse, this is blessing.
Ẹ yan eléyìí tẹ́ ẹ fẹ́.
Choose that which you desire.
Bí ẹ bá gbọ́ràn sí ìfẹ́ Ọlọ́run,
If you obey the precept of the Lord, it shall be well with you.
dára fún yín o. Bí ẹ bá sì kọ̀, ẹ̀gún ni o.
If you fail, then it will be cursed.
Nínú pátápátá ni o.
In totality.
So wá rí pé ayé yìí dúró lórí
So that is why I'm saying this one is based on principles.
Òun ni Ísọ̀ ń sọ fún ẹ ẹ jẹ Ísákì ń sọ fún Ísọ̀
That was what Isaac was trying to tell Esau.
pé tó o bá di alágbára,
That look, Esau, if you become powerful, Then the question to you is, what is your life based on?
kí láyé rẹ dúró lé lórí? Kí ló yẹ kó o ṣe tó o ṣe?
What are you supposed to do that you have failed to do?
Ìgbésẹ̀ wo ló yẹ kó o gbé láyé
What are the steps for your destiny you are failing to do?
Àbó mọ̀ pé ọjọ́ lọ lórí ayé rẹ.
Perhaps you don't know the age is passing you little by little, and your season is passing by.
Ìgbà sì ń kọjá. Jí lójú oorun rẹ.
Wake from your slumber.
Gẹ́gẹ́ bí wòlíì Àìsáyà ti wí.
According to what Prophet Isaiah says, he said, "Wake, wake, put upon yourself your power, O ye daughter of Zion, and even the sons of Zion, and all the children of God, and all little Christ."
Ó ní jí jí gbé agbára rẹ wọ̀. Obìnrin Síónì àti ọkùnrin Síónì gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run àti gbogbo àwọn Kristi kékeré. Gbogbo Kìrìsìtẹ́nì là ń pè ní Kristi kékeré.
All Christian Bible calls us little Christ.
Wọ́n kàn ń pè ní Kristi kékeré.
But you are just being called that name.
O ò ní agbára Ọlọ́run.
But you do not possess the power of God.
O ò lè já àjàgà tọ́rùn rẹ.
Then forget it. You cannot break the yoke upon your neck.
Dèpò náà pé òun já tẹlòmíràn.
Despite talk much of breaking another person's yoke.
Àìsáyà orí 52.
Isaiah chapter 52, starting from verse 1.
Láti ẹsẹ̀ ìkíní ni mò ń kà. Bí ẹ bá ka bí ẹsẹ̀ ìkejì.
If you read verse 2, wait, wait, put up your power.
Ó ní kó jí jí gbé agbára rẹ wọ̀. Ìwọ Síónì.
O you daughter of Zion, and put on your garment of glory.
Gbé aṣọ ògo rẹ wọ̀.
O you Jerusalem, that holy city.
Mímọ́ nì. Láti ìgbà yìí lọ.
From this time on, no uncircumcised will come into you.
Aláìmọ́kan kì yóò wọnú rẹ mọ́. Gbé eruku kúrò ní ara rẹ.
Shake thyself from the dust.
Gbogbo àwáwí.
All these excuses, all lackluster lukewarmness,
Gbogbo àwọn fífi nǹkan falẹ̀.
all lackadaisical attitude, but procrastination,
Gbogbo gbígbé nǹkan síwájú àṣẹ lọ́la. Gbogbo ìgbé ayé àìkàsí
every life of recklessness and negligence, every life of sin is challenging you to shake them up.
Gbogbo ìgbé ayé ẹ̀ṣẹ̀. Ó ní kó gbọ́n dànù kúrò lára.
Wake up, sit down.
Ìwọ Jerusalem.
Oh, you Jerusalem.
Ìwọ ẹni tó ń gbọ́ mi, ìwọ ni Jerusalem.
Oh, you listening to me, you are the Jerusalem we are talking about.
Ọmọkùnrin Síónì
You are the sons of Zion and the daughter of Zion.
Ẹ tú ọ̀já kúrò ní ọrùn rẹ.
And break loose the bands from thy neck, O captive of Zion.
Ìwọ òǹdè ọmọbìnrin Síónì. Torí náà, gbé ìgbésẹ̀ tó yẹ kó o ṣe.
Therefore, wake up. Take the right step for your destiny.
Làkàkà.
Make effort.
Sa ipá.
Make every effort.
Ṣe àápọn.
Be diligent.
Nípa èyí, ó mà dá lágbára.
By this, then you will become powerful.
Èyí ni ohun àkọ́kọ́ tí Ísákì ń sọ fún Ísọ̀.
This is the first thing that Isaac was trying to tell his son is, look, Esau, if you fail, you don't take steps, you don't do the right thing,
Tó o bá ti sapá, tó o gbé ìgbésẹ̀ tó yẹ kó o gbé, tó o ṣe tó yẹ kó o ṣe, Ah, o ò lè dá lágbára o.
look, forget it, you can't be powerful.
Àwẹ̀ tó yẹ kó o gbà, o gbà.
The first thing you should do, you know, you don't do it.
Àkókò ìdákẹ́jẹ́ tó ní kó yẹ kó o ní pẹ̀lú Ọlọ́run.
The period you should privatize your time with the Lord, you fail to do that.
O ò ká.
You don't read the word of God, and you want to become powerful, it is impossible.
O dẹ̀ fẹ́ dá lágbára. Kò ṣeé ṣe bẹ́ẹ̀. Ẹ já wo nǹkan kejì tó wà nínú ọ̀rọ̀ yìí.
Let's look at the second thing that is in this statement of Isaac. And what is that thing?
Òun ní àjàgà.
Is yoke.
Kí ni àjàgà lọ́rùn Ísọ̀?
What is the meaning of yoke?
Níbo ni Ísọ̀ ti rí àjàgà?
Where did Esau get the yoke?
Kí ni àjàgà tó wà lọ́rùn rẹ̀?
And what exactly was the yoke that he was carrying upon himself?
Ẹ jẹ́ yára sọ fún yín.
I will quickly paraphrase because of our time.
Nítorí àkókò wa. Ǹjẹ́ ẹ mà pé àjàgà tí à ń sọ yìí,
Do you know the yoke we are talking about?
Jẹ́ kí n júwe ẹ̀ fún ọ.
Let me quickly describe it.
Ó jẹ́ ohun tí ó ń díwọ̀n ènìyàn.
It is a limitation upon a person's life.
Tí ò ní jẹ́ kó o débi tó yẹ kó o dé.
A limitation that will not allow you get to your destination in destiny.
Tí ò ní jẹ́ kéèyàn ó jẹun tó yẹ kó o jẹ́.
That will not make you become what you are meant to become.
Mo bèrè ìbéèrè kan lẹ́ẹ̀kan.
I asked you a question some minutes ago.
Mo ní kí ni àjàgà bá dé ọrùn Ísọ̀?
I said, what? How did Esau accrue upon himself that yoke?
Níbo ló ti rí àjàgà?
Where did he get the yoke on his neck?
Ísọ̀ rí àjàgà.
Of course, Esau got A yoke.
Nípa àìlóye rẹ̀.
By his ignorance.
Ìgbé ayé àìlóye rẹ̀.
A lifestyle of ignorance that he lived.
Àìmọ̀ ohun tó jẹ́.
An inability to recognize what he was carrying upon his destiny.
Àìríran ọjọ́ ọ̀la.
Oh, the failure to have the foresight of tomorrow.
Kí leléyìí?
What is the meaning of this?
Òun náà ni pé ṣe ló gan ọjọ́ ìbí rẹ̀.
You know that Esau mocked his birthright.
Ó ta ogún ìbí rẹ̀.
He sold his birthright.
Ó gba àṣàrò.
He took a porridge.
Ee, lẹ́tà O.
That is O letter.
Oúnjẹ.
Food.
Lẹ́tà O.
O.
Oúnjẹ.
Food.
Ẹ gbọ́ ohun tó sọ ni.
Don't you know what he said?
Níbi tájàgà ti bẹ̀ sí wọ lọ́rùn.
And that was where he started putting the yoke upon himself.
Ẹ jẹ́ ká wo Genesis 25 yẹn.
Let's quickly go back to Genesis 25.
25 yẹn.
Genesis chapter 25.
Ẹ jẹ́ ká wo ó láti ẹsẹ̀ 29.
We'll look at it from verse 29.
Jacob sì pa ìpẹ̀tẹ̀, Ísọ̀ sì tinú ìgbẹ́ dé, ó sì rẹ̀ ẹ́. Ó sì fún Jacob pé, èmi bẹ̀ ọ́, fi ìpẹ̀tẹ̀ pupa rẹ bọ́ mi, torí tí ó rẹ̀ mí. Torí náà ni ó ṣe ń pè orúkọ rẹ̀ ní Édómù.
And Jacob sought pottage, and Esau came from the field and he was faint. And Esau said to Jacob, "Feed me, I pray thee, with that same red porridge, for I am faint." Therefore was his name called Edom.
Ẹsẹ̀ 31.
Verse 31.
Jacob sì wí pé, ta ogún ìbí rẹ fún mi Ísọ̀ sì wí pé, ṣáà wò ó náà, èmi ń kú lọ.
Jacob said, "Sell me this day your birthright." And Esau said, "Behold, I am at the point of dying.
Oore kí ni ogún ìbí yóò ṣe fún mi?
What profit shall this birthright do to me?"
Jacob sì wí pé, búra fún mi lónìí.
And Jacob said, "Swear to me this day."
Òun sì búra fún Ó sì ta ogún ìbí rẹ̀ fún Jacob.
And he swore unto him, and he sold his birthright unto Jacob.
Nípa náà ni Jacob fi àkàrà àti ìpẹ̀tẹ̀ lẹ́ńtìlì fún un.
Then Jacob gave Esau bread and pottage of lentils.
Lónìí ó sì jẹ, ó sì mu.
And he did eat and drink, and rose up and went his way.
Ó dìde, ó bá tirẹ̀ lọ. Báyìí Ísọ̀ gan ogún ìbí rẹ̀.
Thus Esau despised his birthright.
Ṣé rí àìlóye rẹ̀ tó gbé àjàgà kọ́ lọ́rùn?
That is the lack of understanding by which he brought yoke upon himself.
Ọ̀pọ̀ onígbàgbọ́ láti gbé ìgbé ayé òpè.
Many Christians today, we have lived lives of ignorance in the past, Lack of understanding.
Ayé àìlóye. Tá a ti ń ru ọ̀pọ̀lọpọ̀ àjàgà.
Oh, we have been carrying yokes all around the place.
Ẹ wá wo ọjọ́ àfiyèsí tó yẹ kí Ísọ̀ gba ogún àkọ́bí tí Ọlọ́run ní fún àkọ́bí ìre májẹ̀mú yẹn, ẹ rí i pé gbogbo ilẹ̀ mọ ìtàn náà, ẹ kò lè rí gbà.
You will discover that on the day of reckoning destiny, where Esau ought to get the double right that was given to birthright, you all know the story that he could not get it.
Ọ kò lè rí gbà.
He could not get it.
Ó ṣiṣẹ́ fún ṣùgbọ́n
He worked for it, he labored for it, but he could not.
ó ti gbàgbé pé òun ti dẹ̀hùn ti sọ́dá.
He had forgotten that in the past he had mocked this birthright.
Ẹ̀wọ̀n Genesis orí 27 tí a kọ́kọ́ kà fún wa ẹ lọ kà láti ẹsẹ̀ ìkíní.
If you look at Genesis 27, that we first read before, Read from verse 1 to understand it.
Ẹni tó ti ṣe wàhálà.
You see how Esau labored
Bí Olúwa ti fi lé Jákọ́bù lọ́wọ́.
and how God gave Jacob.
Tó gba ìre àti májẹ̀mú àkọ́bí.
And he got the blessing of the firstborn and the birthright.
Ẹ̀wọ̀n bó ti fi omijé wá tí kò sì ní.
Look at how Esau sought it with tears and he could not get it.
Àpọ́sítélì Pọ́ọ̀lù sọ nínú ìwé Róòmù, inú ìwé Hébérù jàre.
In the book of Hebrew, and Apostle Paul said, Esau sought it with tears.
Ó ní ó fi omijé wá.
He could not get it.
Má yòpè mọ́.
Don't be ignorant.
Àjàgà burúkú ni.
It's a great terrible yoke.
Àjàgà tí kì í jẹ́ kéèyàn débi tó ń lọ.
It is a yoke that will not allow you get to your destiny.
Àjàgà ńlá ni eléyìí.
It is a great burden.
Ǹjẹ́ o mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àjàgà wà lọ́rùn rẹ?
Do you know that there are many yokes upon your life?
Àjàgà ìdílé bàbá rẹ wà níbẹ̀.
Do you know that the yokes of your father's genealogy, your mother's genealogy is there?
Ìlú tí a gbé bí ọ.
Even your hometown or your place of birth is there.
Àwọn ìgbé ayé tó o ti gbé sẹ́yìn tó o tó bá Jésù pàdé.
Oh, the life, the past life you lived before you met Jesus.
Ohun tó ti kọ̀sì nínú ayé rẹ.
The things, the havoc this have caused in your life, they become yokes upon you.
Ó ti di àjàgà. Àjàgà má ṣe rere.
Yokes of lack of achievement, Yokes that will prevent you from measuring up,
Àjàgà má tẹ́gbẹ́. Àjàgà kó ga kó tún wálẹ̀.
Yokes that will make you go great and come down, Yokes of sin, All sorts of yokes like that.
Àjàgà ẹ̀ṣẹ̀. Àwọn onírú àjàgà bẹ́ẹ̀. Àjàgà àmúbọ́.
Yokes of failure, Yokes of lack of benefactor, of destiny, Yokes of stagnancy.
Àjàgà má rolóore. Àjàgà má kúrò lójú kan. Ǹjẹ́ o mọ̀ pé gbogbo ìgbé ayé rẹ̀ ló jíyìn fún?
All this lifestyle you are going to report back to your creator.
Tó o bá jẹ́ tọ́lọ́run fẹ́ kó o jẹ́.
If you fail to become achieved and fulfill the destiny, if you don't get to the destination God has proposed, you will report back to God.
Tó o bá débi tọ́lọ́run fẹ́ kó o jẹ́. Ó máa padà jíyìn. Ìdí tó fi gbúdọ̀ di alágbára.
That's why you must be powerful.
Tó o lè já àjàgà ilé bàbá rẹ.
That you may be able to break your father's family yoke, the national yoke of curses, of mockery, and reproach, bad hereditary of wretchedness, of your nation, of sin, all the yokes of sin.
Àjàgà orílẹ̀-èdè rẹ. Tí ẹ̀gún, tí ẹ̀gàn, tí àjogúnbá búburú, tí òṣì, tí àìní, tí orílẹ̀-èdè, tí ẹ̀ṣẹ̀, àjàgà ẹ̀ṣẹ̀, àjàgà yìí tí wọ́n pàápàá kóra ẹ̀ sí.
In fact, the one you put yourself in when you thought you were enjoying, while you were frivolous in your Before you met Jesus.
Nígbà tó rò pé òun jayé, Bá Jésù pàdé. Ó wá wọnú Jésù báyìí.
You now came into Jesus.
Ó wá wọnú ìhìnrere báyìí.
You came into the gospel.
Ó wá sọ pé ìhìnrere ò gbè ọ́.
And you say, "Oh, I am not even reaping gospel. Hey, I am not enjoying the enjoyment of gospel.
Bí mo ti gbàdúrà tó.
And despite that, I have been praying."
Bí ìwọ ò bá di alágbára, o lè já àjàgà wọ̀nyí o.
If you fail to become powerful, you cannot break this yoke.
Ẹ jẹ́ ká wo ìkẹta torí àkókò tí.
Let's say number three because our time has failed us.
Aha, ó kíyèsí ohun kẹta tí àwọn
Take note of the number three thing in this teaching.
Òun náà ni pé báwo ni wàá ṣe dà lágbára?
How are you going to be powerful?
Màá yára sọ kánkán.
I will make it snappy.
Kò sí nínú Jésù náà nìkan.
There is no other way than this Jesus.
Nínú Jésù náà nìkan.
It is in this Jesus, in this word, In His word, you will become powerful.
Nínú ọ̀rọ̀ rẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀. Yóò ti di alágbára. Nínú Jésù.
It is in Jesus.
Nínú àwẹ̀ àti àdúrà.
It is in your fasting and prayer.
Nínú ìbáṣepọ̀ rẹ pẹ̀lú Ọlọ́run.
It is in your personal relationship with God.
Nínú fellowship rẹ pẹ̀lú Jésù.
It is in your fellowship with Jesus.
Nínú àpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run.
It is in the fellowship of brethren that you hear the word of God and you activate it in your life.
Tó ń gbọ́rọ̀ Ọlọ́run. Tó sì ń mú lò.
These are the things that make you powerful.
Gbígbọ́ràn sí àṣẹ Nínú ṣíṣe ojúṣe rẹ.
In obeying the commandment of God. Oh, in being responsible to your duties to God.
O lè máa ṣe Ọlọ́run láì lóṣè tí wàá máa ṣe fún Ọlọ́run.
You cannot be worshiping God with irresponsibilities.
Òní Jésù sọ nínú ìwé Mátíù orí 11.
That's why Jesus tells us in Matthew 11, starting from verse 28 downwards, say, "Come to me, all ye that labor and are heavy laden.
Láti ẹsẹ̀ 28 sí. Tí ayé dẹrù wúwo lẹ́nu. Èmi ó fi sinmi fún ọkàn yín.
I'll give you rest
Àwọn tó èmi ó mú àjàgà kúrò ní ọrùn yín.
and I'll take yoke away from you."
Ìjọ ọmọ pé ó ní àjàgà ń rọrùn.
He said his yoke is light and it's very easy.
Ẹrù sì fúyẹ́. Kí ni àjàgà náà?
What is the yoke?
Àwọn ojúṣe nínú ìgbàgbọ́.
These are the responsibilities in faith to work for God, your tithe, your offering, your life of holiness, your soul winning life, and so on.
Láti ṣiṣẹ́ f'Olúwa. Ìdámẹ́wàá ọrẹ rẹ. Bí ayé ìwà mímọ́ rẹ. Ìjèrè ọkàn rẹ. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìwé ló parapọ̀ tó sọ pé wàá di alágbára.
This accumulates, it accumulates to tell you that you be powerful.
Tó dẹ̀ sọ pé wàá ní ìgàba àti àṣẹ.
And telling that you are going to have dominion and authority over every force and power, over every spirit and dominion,
Lórí gbogbo ipá àti agbára. Lórí gbogbo ẹ̀mí àti ìjọba. Aha, láti sọ ọ́ di alágbára.
to make you powerful over them.
Gbogbo àwọn àjàgà yá já.
All these yokes will be broken.
Ó ní ẹsẹ̀ Bíbélì méjì kan láti hàn fún
I have two verses of the scripture to show you before we pray.
Ìwé Éfésù sọ ọ́ fún wa.
Ephesians tells us,
Ìwé Éfésù orí 6 láti ẹsẹ̀ 10 yẹn.
Ephesians chapter 6, starting from verse 10.
Mi ò ní àkókò láti kà á.
I won't have time to read through, but we can begin to paraphrase what is there.
Ṣùgbọ́n a lè jọ máa wo tó wà.
He said, "Finally, brethren, be powerful in the Lord and in the power of his might.
Ẹ jẹ́ alágbára nínú Olúwa. Agbára ipá rẹ̀. Ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀.
Put on all the armor of God, that you may be able to stand against the wiles of the devil and all his wiles."
Kí ó lè kọjú ìjà sí èṣù. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ní gbogbo ikọ̀ tó ń gbọ́.
All souls listening to me, read this from verse 10 to verse 19.
Láti ẹsẹ̀ 10 yẹn lọ. Ní ẹsẹ̀ 19. Ẹ rí gbogbo tó parapọ̀ ńbẹ̀ tó sọ ọ́ dáadáa.
And you will see what accumulates there to make you powerful, by which you will break you loose the yoke that will not make you go forward.
Tí wàá lè fi já àjàgà. Tí ò lè jẹ́ kó tẹ̀síwájú. Àjàgà ẹ̀ṣẹ̀.
The yokes of sin, of flesh, of your father's and mother's house, your national yoke, the ones you put yourself through your ignorance, all sort of yokes.
Tẹ̀rẹ̀ ara. Ti ilé bàbá lè yá. Àwọn onírú àjàgà. Nípa èyí, ó mà sọ pé wàá di alágbára.
By this, he says you will become powerful.
Ó sì sọ fún wa pé tó mọ̀ pé kì í ṣe ìjà tẹran ara ló bá jà
And he tells us, know that you are not wrestling against flesh and blood.
Nítorí náà, agbára tó ga jù tẹ̀dá lọ, ó bẹ fún ọ.
Therefore, brethren, the supernatural power of God is there for you.
Gbogbo ọkàn tó ń gbọ́ mi tó sì wò agbára tó ga jù tẹ̀dá lọ,
Everyone listening to me and viewing me, the supernatural power of God is there for you.
Ó sì ti ń gbọ́rọ̀ lọ́wọ́.
And as you are hearing the word of God, the Lord who has sent me, amen, will make you go into that power and be able to break loose you.
Olúwa tí ó rán mi yóò mú ọwọ́ Olúwa gbára. Ó lè já àjàgà. Ó sì lè jẹ́ tí ọ̀pọ̀lọpọ̀
Amen. And break out of many people.
Ẹ jẹ́ ká wo ìwé wòlíì Àìsáyà ká tó gbàdúrà.
The book of Prophet Isaiah, before we pray.
Ẹ jẹ́ ká wo ìwé wòlíì Àìsáyà orí 10 ni.
Look at the book of Prophet Isaiah, chapter 10.
Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 27 rẹ̀.
We are going to look at verse 17.
27.
Sorry, verse 27.
27.
Sorry, verse 27.
Ha, 10:27. Yóò sì ṣe ní ọjọ́ náà.
Bible says, "It shall come to pass in that day."
A ó gbé àjàgà kúrò ní ọrùn rẹ̀.
Amen. That his burden shall be taken away from your shoulder.
Àti àjàgà rẹ̀ yọ kúrò ní ọrùn rẹ̀.
Amen. And his yoke from your neck and from your shoulder.
Àti kúrò ní èjìká rẹ̀. A ó sì bá àjàgà náà jẹ́.
Amen. And the yoke shall be destroyed because of the anointing.
Torí ìfàmì òróró Olùfẹ́.
Beloved,
Òní ní àjàgà kájàgà.
today, every yoke in your life of sin, of flesh, of lack of achievement, of retrogression, of bad nightmare, barrenness, of failures, of darkness, of demons in your life, Lack of achievement in life, by the anointing of the Lord Jesus,
Tẹ̀ṣẹ̀ tẹ́rara. Tí ìfàsẹ́yìn, Kójọ gbogbo. Nípa ìfàmì Kristi Olúwa. Tí gbogbo agbára lọ́wọ́ àtayé wà nínú rẹ̀.
through which all power in heaven and earth are broken off your neck.
Ẹ wá wo Ísọ̀ tí à ń sọ yìí, ṣé ó di alágbára bí ò di alágbára?
Esau that we are talking about, did he become powerful or not?
Bí ìwà sọ eléyìí fún yín, ẹ̀kọ́ yìí ò tí ì kún.
If I don't tell you this, this teaching is not complete.
Ọpẹ́ ìmọ̀ ni fún Olúwa Ọlọ́run.
Oh, glory be to the God of Abraham his father, the God of Isaac his father.
Ọlọ́run Ísákì bàbá. Ísákì mà dá lágbára.
Esau became powerful
Nípa pé ó wọnú oore ọ̀fẹ́, agbára àti májẹ̀mú bàbá rẹ̀ lọ.
by entering and getting initiated in the power and the grace of the covenant of God upon his father.
Àjàgà mà já lọ́rùn Ísọ̀.
Hallelujah. Yoke was broken off the neck of Esau.
Òun náà mà dá nǹkan ṣe.
He became an achiever in life.
Òun náà mà di orílẹ̀-èdè.
He became a nation.
Òun náà mà di ìlú.
He became a city.
Òun náà mà ní ànító.
He had surplusity.
Nígbà tí Jacob ń padà bọ̀, onírúurú ẹ̀bùn wá fún un.
When Jacob was coming back, he came with all sort of gifts.
Ó ní kó fọwọ́ mu.
And he said, "Hold on to your gift, my brother. I have surplus."
Ṣé ẹ rántí pé nígbà tí Ísọ̀ fẹ́ wá pàdé Jacob, ṣé ẹ mọ iye entourage tó bá rìn?
Do you remember when Esau was coming to meet Jacob? You know the number of bodyguards that he carried with?
400 mà ní.
400 bodyguards.
Ẹni tí àjàgà wà lọ́rùn rẹ̀ kò mà lè dá nǹkan ṣe lọ
A man that had yoke will never achieve to that extent.
Kò mà lè gbé ìgbé ayé ànító.
Will not have that life of surplusity.
Kò mà lè dẹ́ni ìmúṣẹ.
Will not become fulfilled.
Àjàgà mà já lọ́rùn rẹ̀.
Hallelujah. Yokes were broken.
Torí pé òye wáyé nígbẹ̀yìn.
Because Esau later understood.
Òun náà wá wọnú agbára ńlá.
He went into that great power, supernatural power of his father, Isaac and Abraham.
Ó wá di alágbára.
And he became powerful.
Àjàgà já lọ́rùn rẹ̀.
Yokes were broken.
Òun náà ní tó.
He had surplusity.
Ojú kò tí nígbà tí Jacob tó pàdé Jacob.
When Jacob was coming to meet him, Esau was not in shame.
Òun náà mà jẹ́ alábàápín nínú oore ọ̀fẹ́ àti májẹ̀mú Ọlọ́run bàbá rẹ̀ àti bàbá rẹ̀.
He became a partaker in the grace and the unction of his fathers Abraham and Isaac.
Alábàápín ni ìwọ.
You are also a partaker in the Abrahamic covenant of Isaac and Jacob through Jesus our Lord.
Nípasẹ̀ Jésù Olúwa. Dìde, jí.
Rise, wake up and get your power and get God that you will be able to break your yoke.
Kó o lè já àjàgà. Kó o sì lè di ẹni tí a tún lò láti já àjàgà
And you become a source to break other person's yoke so that we get to the kingdom of God together.
kí a lè jọ dé ìjọba. Ẹ jẹ́ kí a gbàdúrà.
Let us pray.
Bàbá wa, a dúpẹ́ púpọ̀.
Father, we give you all praise.
Ògo ni fún orúkọ Olúwa, bí ọ̀rọ̀ rẹ ti jáde yìí, àṣẹ wà nínú ọ̀rọ̀ rẹ.
Glory be to your name. Oh God, as your word has come out, there is unction in your word. There is fire in your word. There's great power.
Yóò dàpọ̀ mọ́ gbogbo ọkàn tó
Amen. Let it mingle with everyone listening to my voice.
Bí mo ti lè sọ tàbí bẹ́ẹ̀ ṣe gbẹ́nu mi sọ.
More than what I can explain. More than what you can say Let it get clear to your people.
Jẹ́ kó yé àwọn ènìyàn rẹ. Jẹ́ kí agbára dàpọ̀ mọ́
Let the power mingle with them, O Lord.
Mo sì ń gbàdúrà nípa agbára rẹ àti ìfàmìòróró rẹ lórí ayé mi.
And I'm praying by your power and your anointing upon my life.
Kí gbogbo àjàgà kó já.
Let all yokes be broken.
Kí olúkúlùkù gba òmìnira.
Let everyone be set free and be filled with great power that is supernatural.
Kó sì kún fún agbára tó dájú tiẹ̀. A ó sì lè tún ṣiṣẹ́ fún láti lè já àjàgà ọrùn àwọn ènìyàn.
And we'll be able to wrought wonders for God. To break yokes off people's neck.
Olúwa, mú kó tó lójú rẹ nípa àánú rẹ láti mú àjàgà kòrónà yìí kúrò
Oh God, let it be enough. Let the time come in your presence to take away the yoke of this coronavirus off this world and heal those who are contracted.
kí ẹ sì wá àwọn tó ti mú sàn. A ó sì máa yìn Orúkọ Jésù Kristi Olúwa wa.
We will thank you, Lord. In Jesus' name, our Lord, we pray. Amen.
Shalom.
Shalom.
Ẹni Ọlọ́run mọ Ọlọ́run á fún yín ṣe.
Amen.
Bá a ṣe ẹni.